Promise jẹ́wọ́ fàdájọ́, lóòótọ́ ni mo jẹ̀bi ẹ̀sùn olè, ẹ dáríjì mí. Ilé-ẹjọ́ májísrèétì kínní tó wà lókè-ẹ̀dà nílùú Àkúrẹ́ ti ní kí ọkùnrin ẹni ọdún 26 kan, Promise Peter, lọ́ọ́ ṣiṣẹ́ sin ìlú fún odidi oṣù 2 gbáko lórí jíjẹ̀bi ẹ̀sùn olè jíjà tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, Promise tó ń gbé lágbègbè Àbùsọ̀rọ̀ nílùú Àkúrẹ́ ni wọ́n ló lọ sílé onílé níbi tó ti jí àwọn ẹ̀yà ara ọkọ̀ ẹnìkan, èyí tí àpapọ̀ owó rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún 63,000, 63,000. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló wáyé nínú ẹ́stéètì Ọba Fúnbíowó tó wà lágbègbè Òkè Àró làkúrẹ́ ní nǹkan bíi aago 11 alẹ́ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹfà ọdún yìí. Agbèfọ́ba Nelson Akíntìmẹ́yìn ní àwọn ará àdúgbò ni wọ́n lé ọkùnrin náà títí tọ́wọ́ fi padà tẹ̀ ẹ́ pẹ̀lú àwọn ẹrù ẹlẹ́rù tó jí kó, tí wọ́n sì fà á lé àwọn agbófinró lọ́wọ́ kí ọ̀rọ̀ rẹ̀ tó déwájú adájọ́. Akíntìmẹ́yìn ní olùjẹ́jọ́ ọ̀hún ti ṣẹ̀ sí abala 364 àti 410 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Kíákíá ni Promise ti gbà pé òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, tó sì ń bẹ̀bẹ̀ tàánú-tàánú pé kí adájọ́ foríjì òun. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Alyunis Musa ní òun dín ìyà tó yẹ kí olùjẹ́jọ́ ọ̀hún jẹ kù níwọ̀n ìgbà tó ti fúnra ẹ̀ jẹ́wọ́ pé òun jẹ̀bi. Ó wá pàṣẹ pé kó lọ́ọ́ ṣiṣẹ́ sin ìlú fún odidi oṣù 2 gbáko. Ó fi kún un pé àsìkò tí yóò fi máa ṣiṣẹ́ ọ̀hún lójúmọ́ gbọ́dọ̀ jẹ́ láàrin wákàtí 4 sí 6 ó kéré tán. Bẹ́ẹ̀ ló pàṣẹ fún àwọn alábòójútó ọgbà ẹ̀wọ̀n Olókùúta tó wà nílùú Àkúrẹ́ kí wọ́n rí i pé àwọn mójútó títí tí yóò fi parí ìsìngbà rẹ̀. Olùṣeyẹ Iyíadé ló kó ìròyìn yìí jọ fún Aláròye Online Television.